Wa salamu ala rasulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àtìgẹ̀ fún Anabi wa Muhammad. Aláìṣe àní-àní, ẹ̀yin ará ilé, ẹ ti máa retí wa pé aago 8:30 ó ti lù. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó tún ní kí a tún pàdé lálẹ́ tí òní. Ààrùn mẹ́ta òun náà tún ní wá lálẹ́ tòní. Atọ́kùn ètò Ọlálékan Abdulrahman Muhammad Al-Awwal, bàbá wa bàbá àlùbáríkà, àwọn náà ń bẹ lórí ètò lálẹ́ tòní. Kódà ẹ tún gbádùn wọn dáadáa lálẹ́ tòní. Àwọn bàbá tí mò ń perí àwọn náà ní Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid. Ẹ jẹ́ káwọn ará ilé ó gbọ́ ohùn yín, bàbá.
A kú déédéé wòye o, Ọlọ́run jẹ́ ká máa wà dáadáa.
Bákan náà, ustad mi Hiskil Hamza, àwọn náà ń bẹ lórí ètò lálẹ́ tòní. Akínkàbọ̀ sórí ètò, ustad.
Jazakumullahu khairan.
Lálẹ́ tòní, lágbára Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí ètò tí ẹ ti ń retí, Nurul Islam, ètò tí a pèyàmọ́ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Abọ̀rẹ́rìn lẹ́rùwà. Lálẹ́ tòní, àkọlé ẹ̀kọ́ tí a mú wá fún yín lónìí ó ṣe pàtàkì pọ̀. Àtọ́ bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fi ìdí lé nǹkan. Àkọlé ẹ̀kọ́ tòní ó ń la pè ní asaadatu alhakikiya. Àtàbá ń sọ nípa oríire, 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 ẹ̀ńtọ́ráyé wá, ẹ̀rùmí ò rò pé bóyá ẹ̀ńtọ́mọ rẹ̀ lọ lé èbó ni, ẹ̀ńtọ́mọ rẹ̀ kọ́lé ni, ẹ̀ńtọ́ ṣe gbá ni. Kí wàá ní ti ń jẹ́ oríire pàápàá, oríire, oríire tòótọ́, òní tí àwọn bàbá wa tí wọ́n bá nípa bí tí wọ́n máa yọ àbídínú rẹ̀ jáde. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa fi ká máa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká máa bá bàbá lọ. Falyatafaddal shaykhu mashkura.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọba Olúwa wa, ọba tí ó tún jẹ́ kí a pàdé lálẹ́ tèní pẹ̀lú àlàáfíà, kí ọba Olúwa wa kó dákun kó jọ̀ọ́ kó máa wà pẹ̀lú oníkálukú wa. Ẹ̀rí as-sa'adatu al-haqiqiyya, oríire òtítọ́ nílé ayé ẹ̀dá, oríire gidi, oríire òdodo nílé ayé ẹ̀dá, ó ní kí ẹ̀dá kí ó ní ìgbàgbọ́ tó ní àlàáfíà tó yanjú nínú Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀, kí ẹ̀dá ó sì jẹ́ olùmọ̀ọ́ṣe iṣẹ́ rí tí Ọlọ́run bá ń fẹ́ kó máa gbé ilé ayé yìí ṣe, kí ọmọ ẹ̀dá ènìyàn kó jẹ́ ẹni tó ṣe yí pé ó ní ẹ̀sìn àsìnlà tí í ṣe ẹ̀sìn Islam tí Ọlọ́run bá torí rẹ̀ dá gbogbo èèyàn àti àlìjànú, kí ẹ̀dá kó já sí pé aláfẹ̀yìntì alágbòjúlé Ọlọ́run tó dá sánmà àti ilẹ̀ àti gbogbo àgbáńlá ayé lápapọ̀. Nínú nǹkan tí ayé fi ń rí bó ṣe ń rí tí ó sì yẹ kó máa lọ bẹ́ẹ̀, ó ní pé ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀dá ìtọ́jẹ́ oríire gangan gan nílé ayé, wọ́n pàtì, wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan gẹ́dẹ́gbẹ́. Ntí kè wá ṣe oríire ni wọ́n ń pè ní oríire. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ìní ń sáré kó ní owó rẹpẹtẹ, tẹ́lómi bá ní owó rẹpẹtẹ tán, instead kó gba tító pẹ̀lú owó rẹpẹtẹ tó ní tán yìí, yóò tó máa lé òbítíbitì owó rẹpẹtẹ míì ni. Ẹlòmíì tí ẹ̀ lè kọ́lé 40 jù bẹ́ẹ̀ lọ tí yóò tó máa gbẹ̀ngbẹ́ àti kọ́ sí i. Bákan náà, ẹlòmíì lè ní ká ayọ́kẹ́lẹ́ tó yanjú tá a lè máa ka dọ́sìn kan jù bẹ́ẹ̀ lọ nínú ọgbà SKT ilé rẹ̀. Ìwọ́n tó ń ti bẹ́ẹ̀, ẹ̀rí kò tún tì í ní ìtẹ́lọ́rùn bí kó tó jù bá ń lọ́nu. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọn á máa wo ẹni tó ní owó gbà, tó ní ilé rẹpẹtẹ, tó ní ọlá gbà, tó ní ipò rẹpẹtẹ, tó rí jẹ gbà, tó rí mu, wọn á máa wò ní wo a ẹni rẹ, ẹni tó ráyé wá, olóríire, a ẹni tí ilé ayé tọ́jẹ́ tiẹ̀. Irú ẹni báyìí lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run ọba kìí ṣe olóríire gidi, ní tìtorí pé tírú ẹni báyìí tó bá ṣàfẹ́kù ìgbàgbọ́ òdodo nínú Ọlọ́run, tàbí ó fi àwọn sẹ́ẹ̀rẹ́ tọ́lọ́run bá fẹ́ kó máa gbélé ayé ṣe sílẹ̀ kò ṣe, tàbí kò tiẹ̀ ní Ọlọ́run ní alágbòjúlé ní aláfẹ̀yìntì tó ṣe yí pé nǹkan míì Nínú ẹ̀dá tọ́lọ́ ń dá ló gbójúlé ńlọ́fẹ̀yìntì. Irú ẹni báyìí kò sí nínú oríire tó nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run tàbí lọ́dọ̀ àwọn ẹni rere tí àwọn jẹ́ ẹni Ọlọ́run tí wọ́n mọ pàápàá ti ń jẹ́ oríire. Torí pé ẹni tí ó bá gba Ọlọ́run ọba gbọ́, tó dìde sí àwọn nǹkan tí Ọlọ́run ọba pa láṣẹ láti máa ṣe níjọsìn nínú ẹ̀sìn Islam tọ́lọ́run torí ẹ̀ dá, tó sì nígbàgbọ́ bákan náà nínú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run ọba rán níṣẹ́ oríire sí gbogbo àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn àtàwọn àlìjànú, tó nítàn tó wá dìde gírí sí àwọn sẹ́ẹ̀rí tọ́lọ́run ọba fẹ́ ká máa ṣe nínú Àlùkùránì alápọ̀nlé tó ti ṣàlàyé wọn wẹ́lẹ́wẹ́lẹ́ fún wa, tó nítọ̀hún tó tún gbìyànjú láti máa ṣe àwọn sẹ́ẹ̀rí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam júwe fún wa. Irúfẹ́ ẹni báyìí ní oríire ayé gidi ńlọ́nbẹ ní ọ̀dọ̀ rẹ̀. Irúfẹ́ ẹni báyìí ń sì ní ẹni tó ṣe yí pé odidi oríire òtítọ́ ó wà fún nílé ayé. Ṣàwárí irú oríire ẹni báyìí yóò tún wá lékún sí lọ́jọ́ ọkú ẹ̀, nípa wípé lọ́jọ́ tí ó bá fàyè lẹ̀, àwọn màláìkà oníkẹ́, àwọn màláìkà rẹ̀ ìní Ọlọ́run ọba ni ó ní ọ pẹ̀lú màláìkà kú tí ó wà gbẹ̀mí rẹ̀, táwọn yẹn tí wọ́n máa rẹ́rìn ayọ̀ sí, tí wọ́n máa fi lọ́kàn balẹ̀, tí wọ́n máa fi láyà balẹ̀ wípé à má bẹ̀rù má fòyà, ààyè rẹ̀ lọ́ ń lọ. Irú ẹni wo ni yín tí wọ́n máa fi orin lẹ̀ fún yín pé àwa ni màláìka Ọlọ́run ọba tá a jẹ́ ọ̀rẹ́ rẹ nílé ayé, ṣùgbọ́n tó ò dá wa mọ̀. Ibi ọ̀ ń lọ ààyè rẹ ni, oríire ńlá ètò lélẹ́yìí. Ẹ wá rí tó bá gbẹ̀mí mi tán tí wọ́n tẹ̀ sínú sàárè tí wọ́n wa ìpẹ̀ bò lórí mọ́lẹ̀ tán, á tún bọ́ sínú oríire gidi míì téèyàn tó tún lékè ńkà, nípa wípé àwọn màláíkà tí wọ́n wà bá ojú ọ̀yàyà, ojú ọ̀rẹ́ ìní wọ́n gbé wá bá nínú sàárè láti wá béèrè èyí tọ́lọ́ ń fẹ́ kí wọ́n wá béèrè lọ́wọ́ rẹ̀, léyìí tó ṣe wípé wọ́n á tún wá máa fi láyà balẹ̀ wípé kó má wọ̀rí o, kó má fòyà rárá o, léyìí torí pé ọ̀rẹ́ rẹ̀ ń làwọn, torí pé ẹni Ọlọ́run ìní ṣe, wọ́n máa bí léèrè pẹ̀lú ìtújúká, pẹ̀lú ọ̀yàyà, tóun náà sì máa dá wọn lóhùn ẹ̀rí pẹ̀lú ìfàyàbalẹ̀ àti ìfọ̀kànbalẹ̀ láìsí pákáleke kankan fún nínú sàárè. Wọ́n dẹ̀ bí léèrè tán, ó dáhùn ẹ̀rí, wọ́n tún fún nírò ayọ̀. Bẹ́ẹ̀ ni àwọn àkẹ́ àti àwọn ìgbádùn yóò máa bá nínú sàárè rẹ̀ títí tí ó fi di ọjọ́ gbèǹde àlìkìyámọ̀. Tó bá tó á di ọjọ́ àkójọ tí í ṣe ọjọ́ gbèǹde àlìkìyámọ̀, ẹ̀rí oríire yóò tún wá lékún fúnrúfẹ́ ẹni báyìí, yóò tún pọ̀ rẹpẹtẹ fúnrúfẹ́ ẹni báyìí, torí Ọlọ́run ọba ó gbé irúfẹ́ ẹni báyìí dìde nígbè dìde olùnífàyàbalẹ̀, olùní ìfọ̀kànbalẹ̀ ni, nígbè dìde ayọ̀, nígbè dìde ìdùnnú, níbi táwọn kan bá ti ń bá wàhálà pàdé lọ́jọ́ gbèǹde àlìkìyámọ̀, kọ́lọ́hún tó ṣèṣirò iṣẹ́ kò ní sí wàhálà kankan fóun tiẹ̀. Kódà ibi òun ti ń pa àwọn kan tí wọ́n ń làágùn yọ ọbọ̀, wọ́n wà lábẹ́ bòójì tí wọ́n máa gbádùn ẹ̀rí tọkàn rẹ̀ ó balẹ̀ dẹ́dẹ́dẹ́ òní. Ẹ̀ wá rí pabambarì oríire rẹ̀ yóò wá lọ sí òkè pátápátá yányán, nípa wípé Ọlọ́run wà ní kọ́mọ̀nsó kọ́ máa lọ sílé ìdẹ̀ra tá a mọ̀ ní àlìjánná tí ó ti máa jẹ gbádùn lọ títí ayérayé ń tiẹ̀. Èyí ń túmọ̀ sí pé ó yẹ kí o ní oríire òtítọ́ lọ́dọ̀ olówó lóòótọ́, ṣùgbọ́n n ti jẹ́ odidi oríire lótìtọ́ kò sí lọ́dọ̀ rẹ, nípa wípé o ò ní gbàgbọ́ nínú Ọlọ́run ọba. Kódà o máa sin lọ́hùn, kódà àwọn sẹ́ẹ̀rí tọ́lọ́run ọba ń bùkátà lọ́dọ̀ rẹ níṣe ló jìnnà sí wọn tèfétèfé. Mọ́rò wípé owó rẹpẹtẹ rẹ ìní oríire nílé ayé fún ọ. Wọ́n sì rò wípé àwọn ọmọ tó ṣe wípé o ní nílùú èbó gbáà, kódà tọ́gọ́rọ̀ wọn ọ̀dá Ọlọ́run ọba mọ̀. Mọ́rò wípé nípa bá ń bá rí oríire fún ọ. Àwọn ilé tó ń tó bíi dọ́sìn kan dọ́sìn méjì tó o ní, àwọn mọ́tò rẹ́rẹ́rẹ́ tó o ní, mọ́rò pé ní oríire asán.
Ní gbogbo yẹn, kódà wàhálà ní gbogbo yẹn fún ọ níwájú Ọlọ́run tó bá dọjọ́ gbèǹde àlìkìyámà, torí ọ̀nà tó ọgbà kó gbogbo rẹ̀ jọ, ọ̀jẹ̀jọ́ rẹ̀, ó ṣírò rẹ̀ níwájú ọba tó dá ọ wá sílé ayé ní tìtorí kó o lè wá sìn, kó o lè wá ṣiṣẹ́ rẹ̀, kó o lè wá máa bẹ̀rù rẹ̀, kó o lè wá máa tẹ̀lé ìlànà rẹ̀ níbẹ̀. Pàápàá jùlọ tó bá ìfilé ayé lẹ̀, gbogbo ẹ̀ dasán, kò sí kan tí ó bọ̀ dénú sàárè nínú gbogbo dúkìá àti owó rẹ̀ rẹpẹtẹ tó ń fi gbogbo ìgbà kójọ, tọkàn rẹ̀ ò tó ń balẹ̀, ní tìtorí pé ò ní Ọlọ́run, kò sì bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, kò sí payọ Ọlọ́run lọ́dọ̀ rẹ̀. Bákan náà kò sì béèrè àwọn nǹkan tó yẹ kó o máa fowó rẹ̀ ṣe tó jẹ́ sẹ́ẹ̀rí tó fi lọ dé bá ẹ̀san rẹ̀ lórí rẹ̀ níwájú Ọlọ́run tó bá di ọjọ́ ìgbéǹde àlìkìyámà. Ìyẹn ni ó fà á táyà rí òfin balẹ̀. Bó o ṣe lówó tó, bó o ṣe lọ́lá tó, bó o ṣe ní dúkìá rẹpẹtẹ tó, láyà rí òfin balẹ̀. Ní hypertension tó ń dìfẹ́lọ́pù lọ́dọ̀ rẹ̀ léyìí tó ṣe yí pé o lè má rọrùn sùn gan bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ọlá sì ní rẹpẹtẹ ń bọ́ wá lórí ire gidi wà lọ́dọ̀ rẹ̀. Tó o bá ní Ọlọ́run, tó ń bẹ̀rù rẹ̀, tó ń ṣe lọ́run lójú méjèèjì, tó jìnnà sí ẹ̀ṣẹ̀, tó jìnnà sí àgbèrè, tó jìnnà sí àbòsí àti oníranran àwọn nǹkan pálapàla bí ẹbọ tọ́lọ́run ọba ọ̀fẹ́, ó rí i pé àyà rẹ̀ ó balẹ̀, ò ní káyọ̀ òkè, ó sì rí i pé odidi oríire yóò di ọ̀dọ̀ rẹ̀ tí wọ́n gan tó mara rẹ̀ ní olóríire òtítọ́ nílé ayé rẹ̀. Sórí bẹ́ẹ̀ náà ní ìdàkejì, ẹni tó bá kọ̀ tọ́lọ́hun, tí iṣẹ́ ọwọ́ rẹ̀ ò tún dáa, tí iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́, irúfẹ́ ẹni báyìí ọ̀rọ̀ rẹ̀ ó dojúrú nílé ayé ni. Kódà kò ní í mọ odó tí ó da ọ̀run láàrẹ̀ sí. Kéèké wa lélẹ́yìn tó bá di ọjọ́ ọkú, wàhálà ni. Sórí ẹni tí ọjọ́ ọkú jẹ́ ọjọ́ ìsinmi fún, lẹni tó dá Ọlọ́run ọba mọ̀, tí ń sin Ọlọ́run déédéé, tó ń bẹ̀rù Ọlọ́run, tó ní ìgbàgbọ́ òdodo nínú Ọlọ́run, tó ṣe pọ́lọ̀ nìkan ní máa ń ké pè, kò gbẹ́kẹ̀ lóṣó kankan, kò gbẹ́kẹ̀ lájẹ́ kankan, kìí sì ṣe ògùn ìní agbára rẹ̀, Ọlọ́run ìní agbára rẹ̀. Irú ẹni báyìí ní lọ́jọ́ ọkú jẹ́ ọjọ́ ìsinmi fún. Ṣùgbọ́n ìwọ tó ṣe yí pé àwọn nǹkan tó lọ dé bá lálìkí àmà ntí ọ̀dà ni, torí pé ìdìkudì ń ló ń di ẹrù rẹ, ẹbọ ó kúnnú ẹrù rẹ rẹpẹtẹ, àbòsí, ìrẹ́nijẹ, ìgbanilójú, ẹ̀rí, jìbìtì, irọ́, ẹ̀tàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó mọ̀ wípé èyí tí ẹ̀ wá sin lọ́run rárá, àfi bí ìgbà tí ò sí ẹni tó dá ọ rárá, tó sì ń lo àlàáfíà tọ́lọ́run fi ta ọlọ́rẹ̀ gbá gbogbo owó tó lò ní iná Ọlọ́run ló ní, torí pé gbogbo ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ni ó padà sí wọ́gán, ọ̀dọ̀ Ọlọ́run làbọ̀ rẹ̀. Tó wá ń gbélé ayé bí ìgbà tí ò tiẹ̀ sí Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀, tó yẹ kó o máa ṣèfẹ́ rẹ̀, kó o sì máa tẹ̀lé lánàá rẹ̀, kó o máa bẹ̀rù rẹ̀, kó o máa sìn lójú méjèèjì, tó wá fara tí oníranran nǹkan gbọ̀ngàngbọ̀ngàn tó jẹ́ ọ̀lẹ, tó fi Ọlọ́run tó dá ọ, tó jẹ́ ọba alágbára alẹ̀, tó wà nínú oníranran ẹgbẹ́ òkùnkùn burúkú tó yí ayé náà, nítorí wọ́n má bàa pa òun, nítorí kí á sì kí ọmọ bàa lọ. Ta ni ọ̀pá ọjọ́ Ọlọ́run ọba lọ? Ta ló lè gbá àsìkí rẹ jọ Ọlọ́run lọ? Ló sì lè fa àsìkí rẹ lẹ̀ tí ó nìkan tó máa pọ̀ sí, ló lè fún ọ lẹ́mìí gígùn. Ẹ̀dá kan kò lè fúnni lẹ́mìí gígùn, ẹ̀dá kan kò sì lè pani. Ọba tó lẹ̀mí ló lè gbà á. Ṣùgbọ́n gbà tí ò sí ìgbàgbọ́ lọ́dọ̀ rẹ ló fi ń bẹ́ ká, ló fi ń wà ní ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tọ̀hún, àti tí èsàrà rẹ̀ tó fi ń ṣèṣúra, léyìí tó ṣe yí pé ìṣúra ẹ̀dá ìní Ọlọ́run ọba, agbára ẹ̀dá ìní Ọlọ́run ọba. Lọ nígbàgbọ́ nínú Ọlọ́run káyà rí ó lè balẹ̀. Torí láì nígbàgbọ́ nínú Ọlọ́run, kó o dúró déédéé, kó o máa ṣiṣẹ́ rẹ, kí Ìsìláàmù rẹ kó yanjú, kí ìtẹ̀lé ànábì Muhammad rẹ kó yè kooro sallallahu alaihi wasallam, tó bá dọjọ́ kú wàhálà ni. Torí pé àwọn màláìkà tí ó pẹ̀lú màláìkà kú wá bọ̀, àwọn màláìkà oníyà ni, ojú ìbínú ni wọ́n gbé wá, wọn ò ní gbé ojú ọ̀rẹ́ wá. Kódà wọ́n máa dẹ́rùbà ọ́ léyìí tó ṣe yí pé ojú rẹ̀ ọ̀nà kò ní. Ò ní mọ̀ wípé ìfàyàbalẹ̀ kankan ń bẹ, torí pé ọ̀kàyà òkè ni. Léyìí tó sì já sí pé ibi ọ̀ ń lọ, wọ́n máa ṣàlàyé rẹ̀ fún ọ wípé iná mú ọ báyìí, àsọ̀fàyè lẹ̀, Ọlọ́run dá ọ, ó sìn, Ọlọ́run dá ọ, ó ní tó ń fẹ́ nì, ẹ̀rí ó ṣe fẹ́ Ọlọ́run, ìfẹ́ ara rẹ àti fèésù ló gbélé ayé sí látòkè délẹ̀. Máa bọ̀, òní lọ́jọ́ kú rẹ pé kò yíyà tó ń lọ dé bá nínú sàárè rẹ. Ọ ń gbẹ́mìí mì báyìí, Wọ́n ń bò mọ́lẹ̀. Àwọn màláíkà tí wọ́n wà bá láti béèrè iṣẹ́ lọ́wọ́ rẹ̀, ojú ọ̀tá làwọn náà bá wá, wọn ò ní bójú ọ̀rẹ́ kankan wá bá. Léyìí tó ṣe pé ká bá gbólóhùn alápọ̀nlé pàdé lẹ́nu wọn bó ti wulẹ̀ òkèrè mọ́. Ẹ̀rí wọ́n máa bí léèrè tìkára tìkára, léyìí tó ṣe pé ẹ̀rù jẹ̀jẹ̀ ó ti mú gan. Ẹ̀rí kò sí kò lè ó lè rí dáhùn dá nítorí pé njẹ́ ọ̀fà kí dáhùn kọjá sí rọrùn fún ọ, o ò ti ṣe ṣáájú nílé ayé kíkú tó wá pa ọ́. Gbogbo béèrè tí wọ́n bá ń bi ọ́, wrong answer ńlọ́mọ fún wọn. Ibi ọ̀rọ̀ rẹ̀ ó parí sí níwájú wọn ni pé ó fìdí rẹmi, ọ̀jẹ̀ ntẹ́ di ó fèèlì pátápátá kanlẹ̀. Ibẹ̀ nìyẹn ó ti bẹ̀rẹ̀ fún ọ. Àwọn gan kọ̀kọ́ sí ìyà fún ọ ná kó tó di pé wọn ó ṣílẹ̀kùn àwọn ìyà tí ó wà máa dé bọ̀ nínú sàárè rẹ̀ lẹ̀ fún ọ títí tí ó wà di ọjọ́ gbèǹde àlìkíámọ̀. Ìyà kékeré tó wà lé lẹ́yìn tó bá di ọjọ́ àkójọ, ìyà ńlá nu ìgbédìde oníwàhálà ni wọ́n gbé ọ dìde, kà sí fàyàbalẹ̀, kà sí fọkànbalẹ̀. Ẹ̀rí bákan náà ògùn yọ̀bọ̀, òòrùn pípa ńkọ́ àti oníranran kọ́rọ̀ rẹ̀ ó tó wá lọ gúnlẹ̀ sínú iná Jahannama tí ó ti máa jẹ̀yà lọ títí ayérayé. Ọlọ́mọṣẹ́ni kankan wa lọ́mọ náà, wọ́n sì wá lẹ́ni ìyà nílé ayé, wọ́n sì wá lẹ́ni ìyà lọ́jọ́ ọkú, wọ́n sì wá lẹ́ni ìyà nínú sàárè, wọ́n sì wá lẹ́ni ìyà lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀ ọlọ́mù. Ẹ̀rí lórí eléyìí, bàbá lọ sínú súrátù Asiri, ìyẹn ní súra 103, àyà alákọ̀ọ́kọ́ sí kẹta, Ọlọ́run fi ìrọ̀lẹ́ ayé búra. Sọ ọmọ tẹ́lẹ̀ yìí pé ntọ́ bá wu Ọlọ́run nínú tọ́ dá ló lè fi búra. Àwọn ẹ̀dá tọ́lọ́ ń dá là gbọ́dọ̀ fi kíni kan búra ju ọba tó dá wa lọ. A ní wàllá tàbí ká ní tàlá tàbí ká ní bìlá tàbí káfí kan nínú orúkọ Ọlọ́run ọba mi tàbí àwọn ìròyìn tó fi ròyìn ara rẹ̀ ká fi ṣe búra. Tá a bá fi nǹkan mi lẹ́yìn Ọlọ́run búra, ìyà là ń fẹ́ lọ́jọ́ gbèǹde àlìkìyámà tá a bá ìtúbà nítorí pé a ti dẹ́ṣẹ̀ báwọn. Ṣùgbọ́n Ọlọ́run kò sí ní tó jùlọ, kò bímọ, ẹnìkan ò bí, kò ní bàbá, kò níyà, kò níyàwó, kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò lẹ́bí, kò lára. Ó ní ọba kan oṣù tó dá gbogbo àgbáńlá ayé lápapọ̀. Ìdí èyí tí ọba sì búra, ntọ́ bá wù nínú ntọ́ dá iná ni ó fi ṣe ìbúra. Ọlọ́run ló ń fi ìrọ̀lẹ́ ayé búra. Ó ní innal insana lafi khusr, gbogbo ọmọ ẹ̀dẹ́ nìyà ló wà nínú òfò àtàdánù. Illa alladina amanu wa amilu salihat, àfàwọn tí wọ́n gba òun Ọlọ́run ọba gbọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ rí. Sí ọ̀wá gbọ́ Ọlọ́run gbọ́ sí ò ṣiṣẹ́ rí? Ṣebí èṣù lọ gbàgbọ́, ọba má gbèsù gbọ́, ọmọ abọ́ èṣù, ọmọ gbẹ́bọ, ọmọ dẹ́bọ, tó o sì mọ̀ yìí pé kò sípa tí ẹbọ fẹ́ kó nígbèsí ayé rẹ̀. Ọlọ́run ló lè là ọ́, ló sì lè gbà ọ́ là. Kí Ọlọ́run aláàánú jùlọ kọ́mọ̀jẹ̀ ká sì ta ní ọ̀jẹ̀ wa lérè nílé ayé wa. Ẹ rí ọba àlékè ọlá lórí wípé ká nígbàgbọ́ tó yanjú inú Ọlọ́run, ká dẹ̀ máa ṣe iṣẹ́ rí ní lórí ire gangan, ó fi lé ìrìnlẹ̀ fún wa ní inú Àlùkùránì alápọ̀nlé ní súrátù Nahal, ìyẹn Quran 16 aya 97. Ọlọ́run ní mọ̀nà amílà sọ́ọ̀lìhà, ẹni tó bá ṣiṣẹ́ rí ilé ayé min dákàrí àwọn unsa, ọjà kọ́ ni o, ọjà bo ni o, yẹn ni pé ìsọkùnrin ni o, ìsọ obìnrin ni o, ọmọdé ni o, àgbàlagbà ni o, wàá wà mọ́ọ̀mẹ́nu tó sì jò nígbàgbọ́ òdodo májẹ̀múnu. Ẹni tó bá gbélé ayé ṣiṣẹ́ rí tọ́lọ́run bá ń fẹ́, ọjọ́ kùnrin ojú obìnrin ni, ọjọ́ ọmọdé, ọjọ́ àgbàlagbà ni, tọ́jú nígbàgbọ́ òdodo tó yanjú nílé ayé ẹ̀. Ẹ̀rí ìbẹ̀rù Ọlọ́run ọba tó mú lómi dandandan nílé ayé ẹ̀, fọlànà ìyáná hayata tayyiba, àjọ sẹ̀mí ayọ̀, àjọ sẹ̀mí oríire tó yanjú láyé ń bì. Wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun, á sì kó ẹ̀san rí, ẹ̀san ayọ̀, ẹ̀san dáadáa fún wọn lórí dáadáa tí wọ́n gbélé ayé ṣe, tí wọ́n tún nígbàgbọ́ tó lálàáfíà nínú Ọlọ́run ọba, yálà lọ́jọ́ kú ni o, tàbí nínú sàárè ni o, tàbí lọ́jọ́ gbèǹde àlìkíámà ni o, èdè inú àlìjánà tá a fi sẹ̀san rí fún wọn. Lábala kejì, Ọlọ́run wa ń sọ fún wa ní súrátù Tọ́ha, ìyẹn ní Quran 20 aya 124 to 127, láyè tọ́lọ́ ní wàmọ̀nì àròdà àǹdíkìrì, ẹni tó bá fi ìtẹ̀lé tèmi Ọlọ́run ọba lẹ̀, kò ní gbàgbọ́ nù mí, kò sìn mí, kò bẹ̀rù mí, kò tiẹ̀ fẹ́ gbọ́ pé ntọ́lọ́wọ́n bá ń wí nínú Kùránù ni tàbí ntànà bí ń wí nínú àdìsí rẹ̀ ni. Ọlọ́run ní fàyínà lákùnmọ̀ yìí ṣàtàn dọ́ǹkà, ìsẹ̀mí ayé yìí yóò nira fún ni, bólówó jù bẹ́ẹ̀ lọ àyà rẹ̀ ò ní balẹ̀, bọ́lọ́lá jù bẹ́ẹ̀ lọ ọkàn rẹ̀ ò ní balẹ̀. Ẹ̀rí ó tún lè má rọrùn sùn gan, ẹ̀rí hypertension tún lè máa bàjá, ọlá sì ní rẹ́rẹ́rẹ́ yìí. Ẹ wà yí pọ́n gbádùn òun ọmọ yìí pé òun ò sí inú ìgbádùn kankan, ẹ kàn ń wò ni nínú ọkọ̀ tó dáa, nínú ilé tó dáa, àyà rẹ̀ ọba lẹ̀ kankan, torí kò lọ́lọ́run nígbèésí ayé rẹ̀. Tọ́lọ́run ọba ò sì jẹ́ lógún.
Ọlọ́run wa ní wàhánà àṣùrù yawmal qiyamati, tọ́wá tún adọ́jọ́ gbéǹde àlìkìyàmọ̀ á gbé dìde nígbè dìde afọ́jú ni, bẹ́ẹ̀ dẹ̀ ni ó rí nàlẹ́ ayé kú ni. Yóò máa sọ fọlọ́run nígbà tó bá wà núyà tójú ẹ̀ tó ń fọ́ lọ́jọ́ gbéǹde àlìkìyàmọ̀ kọ́lọ́run ó tó dájọ́, á ní ìwọ Ọlọ́run, kí ló dé tó gbé òun dìde láfọ́jú? Ṣé bóun ríra kú ni? Ọlọ́run ni à ẹ̀san iṣẹ́ rẹ nù tó gbélé ayé ṣe. Ṣebí ọgbàgbé àwọ̀ Ọlọ́run ọba, ọgbàgbé ọ̀rọ̀ wa, ọgbàgbé iṣẹ́ rẹ tá a fẹ́ kó gbélé ayé ṣe. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ṣe ní tá a ṣe fún wọn náà, á di ibi tẹlifà ní tó ṣe èrè rẹ̀ nu lọ́dọ̀ wa. Ọlọ́run tó tẹ̀síwájú, ó ní ntí ọ̀jẹ̀ sanu fáwọn òbílẹ̀jẹ́ ẹ̀dá ẹ̀rí tí wọ́n gbà wọ Ọlọ́run ọba gbọ́, tí wọ́n gbọ́rọ̀ wa gbọ́, tí wọ́n gbòjíṣẹ́ wa gbọ́. Ìyà àlìkìyámọ̀ dẹ̀ ní fún àwọn tí wọ́n nígbàgbọ́ nú Ọlọ́run, tí wọ́n gbélé ayé ṣiṣẹ́ rẹ̀ ó lé kókó. Ọlọ́run ọba dákun mọ́jà jíyà. Ìdí èyí padà sọ́dọ̀ Ọlọ́run ọba, kó o gbọ́ Ọlọ́run ọba gbọ́, kó o máa bẹ̀rù Ọlọ́run, kó o dẹ̀ máa sin Ọlọ́run ọba, kó o má bá nǹkan míì dùn lẹ́yìn Ọlọ́run ọba, kó o sì rí pé iṣẹ́ rí dọ́wọ́ rẹ̀ gbà bẹ́ẹ̀. Ọlọ́run aláàánú jùlọ kọ́dákun kó ṣe á ní olóríire gidi láyé àti nínú sàárì àti lọ́jọ́ gbèǹde àlìkámà, kó sì já parí ọ̀rọ̀ wa sínú àlìjánná onídẹ̀ra, kọ́mọ̀sí wa lọ́mọ náà jahannama lọ́la la ilaha illallah. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin.
Kọ́lọ́mbà ní sàn àwọn bàbá wa ní ẹ̀san olóore. Òdodo ní ọ̀rọ̀ Yorùbá tí wọ́n sọ wípé ẹ̀là lọ̀rọ̀ bá a bá là á kì í yé èèyàn bọ̀rọ̀bọ̀rọ̀. Ọlọ́mbà ní sàn àwọn ẹlẹ́sàn rí o. Wọ́n ti já àmọ́ kí ni tí ń jẹ́ oríire tòótọ́, àṣekákọ́lé, àṣekára mọ́tò, àṣekọ́mẹ́ni ọ̀wà ń lu èbó, àṣì ò ní ìtumọ̀ kankan nípa oríire. Àsọ̀nà kan náà tá a lè gbà tá a fi sóríire ònìkan nígbàgbọ́ òdodo sọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run ọba ńkọ́, iṣẹ́ rí ńkọ́. Wọ́n wá sẹ́rí wa lọ sínú Suratul Asri, wọ́n ní ká lọ kà á, ká gbọ́ àlàyé tí ń bẹ nínú rẹ̀ dáadáa. Ọlọ́run bá ní san bàbá, Ọlọ́run bá ní san wọ́n ní ẹ̀san olóore. Fún àǹfààní ẹ̀yin tó ṣe wípé ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò ni, ètò títí ń bá atẹ́gùn wọ làkàdì láti bí 20 ìṣẹ́jú ó lé díẹ̀, ó náà ní ètò yín, ètò wa, Nurul Islam, ètò tó ṣe pé a gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Fáǹfààní yìí tẹ́ ẹ tún sẹ́ tún dé náà bákan náà, tètò yìí tí ó bọ́ mọ́ yín lọ́wọ́, ẹ má wulẹ̀ jẹ́ ó dùn yín pọ̀. Lẹ́yìn wákàtí kan sísìn tètò bá ti parí lágbára Ọlọ́run bá ẹ láǹfààní láti bá ètò yìí ń bẹ̀. Àwọn ètò ti lọ láti ní Ramadan téèdé àsìkò yìí pẹ̀lú ògo Ọlọ́run bá ẹ bá níbẹ̀. Ẹ sárọ̀ra tẹ ẹ̀yẹ ẹ̀rọ ayélujára yín lẹ́yìn HTTP, ohun tẹ́ ọ̀rà tẹ̀ ní Nurul Islami Ìbàdàn, Nurul Islami Ìbàdàn. Ẹ má já o, ẹ kọ́pọ̀ ní o, nuralislamiibadan.blogspot.com pẹ̀lú ògo Ọlọ́run bá ẹ bá ń bẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́. Fáfàní yìí tó ṣe pé ẹ fẹ́ dá sí ètò ní ilé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa kò máa yí padà, 028711666, òun náà ni ẹ fi pè wá. Yálà fún ìdánilẹ́kọ̀ọ́ ta lẹ́yìn àbáwọn ọ̀rọ̀ míì tó ṣe wípé ó ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú gbáyà yín tẹ́ fẹ́ béèrè nípa rẹ̀, àwọn bàbá wọn ti wà níkàlẹ̀ láti máa bá ní sọ sí eléyìí kó tó di pé àwọn ìpè yóò máa wọlé láti ìta. Ustaz wa Hiskil, ẹ dákun, ó ń béèrè kan, ó text message ránṣẹ́, ó ní tí a kà yìí ó ló ń gbọ́, ó lẹ́sìn òdodo òun yìí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tí tó ń bá túbá tó ń padà sí di ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn òdodo, oríire táyà ìtọ́run sí yóò jẹ́ tó ń bí. Ẹ̀ sáré bá ń dáhùn.
Láì níyèméjì nínú, tó bá ti túbá túbá pàápàá tí ó sì padà sọ́dọ̀ Ọlọ́run ní ti òdodo, Ọlọ́run ọba àlekè ọlá yóò ṣe àforíjì gbogbo tó ti rí kọjá lọ, yóò sì ṣe fáìlì tuntun fún un. Kódà Ọlọ́run ọba àlekè ọlá ó tún kẹ́ pẹ̀lú ẹ̀. Wallahu ta'ala a'lam.
Kọlọ́ba ní sẹ́yìn ní ẹ̀sán olóore yẹn ni pé tá a bá ti lè túbá pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò fẹ́ ikú wa bí kò sí wípé ká túbá ká lè bá a sórí rẹ̀ ayérayé, oríire tayé àti tí ọjọ́ gbẹ̀ǹde àlùkìyàmà. Ustaz wa Ezekiel, ọ̀dọ́ yìí náà ní tún padà sí. Àwọn nǹkan wo lèèyàn tó lè máa ṣe? Ẹnìkan ló text message ránṣẹ́ wípé tọ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ẹ ṣe níjẹ̀jọ́, ẹ sọ nípa ìbẹ̀rù Ọlọ́run. Naam, ẹ ti wọlé o. Wa aleykum salam. Wa aleykum salam wa rahmatullah. Hello, hello, ẹ ti wọlé, àti ń gbóhùn yín kẹtẹpẹ. Bó ti rẹ̀ bẹ́tẹ̀. Wọ́n ní nínú ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ẹ ṣe níjẹ̀jọ́, ẹ bá ní sọ nípa ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n láti jẹjọ́ pé ọkàn wọn ò tiẹ̀ balẹ̀. Kí ni téèyàn lè ṣe Tó fi jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run tí ó wà ló kan igbá èèyàn tí yóò fi làkúnbì Ọlọ́run yálà láyé ní àbí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmà ẹ̀ bá ní.
Bisimilahi rahman rahim. Gẹ́gẹ́ bí a ṣe sọ, irú ẹni bẹ́ẹ̀ ni kí ọlọ́mọ bẹ sàárè wò lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kó máa gbìyànjú àti wo àwọn tó kéré sí nínú ọrọ̀ ayé àti ipò ayé ju kó máa wo àwọn tí wọ́n jù lọ, kó sì máa wà láàrin àwọn tálákà ju kó máa wà láàrin àwọn olówó lọ pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí.
Wa aleykum salaam, ẹ ti wọlé o. Naam.
Àtẹ̀mí lẹ́yìn àti àgbo ni.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Kí ni ìbéèrè yín?
Ìbéèrè wa ni pé a rí àwọn àáfàá tó ń fún àwọn èèyàn ní bíi nọ́ńkàlì kan pé táìmù ọ̀run gángan òun ni wọ́n lù fún ọ̀fà. Kí ni wọ́n àtẹ́bà ṣe fún àáfàá yẹn àtẹ́yìn tí wọ́n ń fún ní àwọn nọ́ńkàlì yẹn?
Ọ̀dà, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ọ̀rọ̀ àgbàlagbà nu àgbàlagbà ní ẹ lè sọ tí ó yanjú dáadáa. Bàbá wa.
Gbogbo ohun tí wọ́n bá fún yàn tí ń díyàn lọ́wọ́ irun kíkí tó jẹ́ ọ̀ranyàn fún Ọlọ́run, nǹkan kí nǹkan ní eléyùn kìí ṣe nǹkan rẹ̀. Náǹkàlí kankan, àṣírí kankan kò gbọ́dọ̀ wọ inú irun kíkí máa yàn lọ́wọ́, kò sì gbọ́dọ̀ gba àkókò irun kíkí máa yàn lọ́wọ́. Tọ́ba ìdàbà irun kọ́lé yàn kí mọ́ kírú àwọn báwọn kí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba sọ́nà wọn fẹ́ sìn ní àbí náǹkàlí ẹni wọ́n fẹ́ gbájúmọ́ kí wọ́n túbà. Mùsùlùmí gidi tọ́lágbọ̀yé kò lè máa dárú nǹkan báwọn wò.
Ẹ láfikún.
Pàápàá jùlọ ní àsìkò ìgbà tí wọ́n bá ń ṣe kútúbà lọ́wọ́, kò lẹ́tọ̀ọ́ kí èèyàn tún máa tún ṣe nǹkan kan mí. Ẹlòmíì ó dìde dúró, gbà náà pàtẹ́sùbà, gbà mí ni wọ́n máa ṣàwọn nǹkan míì. Ìtọ́ lẹ́tọ̀ọ́ táìmù yẹn òní ká máa gbọ́ kútúbà, ká má fi nǹkan kan míì di lọ́wọ́. Wallahu ta'ala a'lam.
Ọ̀rọ̀ ni a ti gbọ́ wọn bá kọ́nà ọba kọjọ ọkọ san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. A ní èròjù báyìí lọ ní alẹ́ tòní, ṣùgbọ́n tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run ọba ní dédé aago 9:30 gẹ́ẹ́rẹ́gẹ́, ẹ tún pàdé wa lórí ètò tí a pè àkọlé rẹ̀ ní Muhammad Al-Qudwa. Tó bá tún dijọ́ àbámẹ́ta náà láago 6 ọkọjá ìṣẹ́jú 3, ẹ tún pàdé wa lórí ètò míì ètò àpè ní Nur Al-Huda. Mo kí àwọn bàbá wa pé wọ́n kó atótónu láti àtàrọ̀. Bákan náà Ustaz wa Iskel, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dé láyọ̀ àti àlàáfíà ara. Olóòtú wa ó ní Alhaji Tohir Abolade Imam. Bákan náà Ọpẹ́yẹmí Adéwálé òun ló kéde wa sórí ètò, òun náà ní sì ń gbé sókè sílẹ̀ tí ẹ fi ń gbọ́ wa nílé kétépe. Èmi tí wọ́n ń tukọ̀ ètò, Ọlálékan Abdulrahman Muhammad Al-Awwal, títí ọjọ́ 8, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري.
Premier FM 93.5.